Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa kásán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá ọ. Ikú kò rí wa gbéṣe o. Ǹjẹ́ ẹ ti gbọ́, gbogbo ọmọ Yorùbá? Àwọn Ọ̀yọ́ ń bínú, àwọn Ọ̀yọ́ ń bínú o, wọ́n ń bínú. Ẹ ṣe kábíyèsí fáláàfin o. Bẹ́ẹ̀ ni àwọn Ọ̀yọ́ ń bínú lọ́wọ́lọ́wọ́. Kí ló wáá fa ìbínú? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gan-an? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Miyetti Allah ti pariwo síta látàrí ìgbésẹ̀ tí àwọn Ọ̀yọ́ gbé? Àwọn Miyetti Allah ti pariwo, wọ́n ti fẹ̀ fún látàrí ìgbésẹ̀ akọni, ìgbésẹ̀ akin èyí tí àwọn Ọ̀yọ́ gbé, tó dẹ̀ jẹ́ pé ó dàbí pé ó ti pa àwọn Miyetti Allah lára gidigidi gan ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé olórí nílùú Ìbàdàn, Ìbàdàn leaders of Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, tí gbogbo wọn mọ̀ sí MACBAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àná alánà ni wọ́n protest o. Èé, Fúlàní náà tún protest. Ẹ ti wá sọ protest, ó dàbí pé ẹ ti sọ di fun. Fúlàní ń protest, kí ló ń protest fún? Ǹjẹ́ ẹ fẹ́ mọ̀ tí Fúlàní ń protest fún? Wọ́n ní ẹ wo ọ̀nà tẹ́ ẹ gbà fi mú àwọn ènìyàn wá, wọ́n ní ọ̀nà tí ò tọ́ ni láti ọwọ́ àwọn Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí wípé wọ́n fi ọwọ́ tí kì í ṣe ọwọ́ òfin, wọ́n fi mú àwọn èèyàn wọn. So lérí ibú Miyetti Allah yìí lè jáde kó sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn ẹ̀ tí ó ń pa àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣèbó jáde sọ pé kò ń ṣe àwọn èèyàn wọn lóhùn. Àwa ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ètò ààbò lọ́wọ́ ara wa. So ó wá ta dọ́dọ̀ tiẹ̀ tán, ó wá ń sọ wípé irọ́, pé àwọn èèyàn tó ń mú o, ó ní wọn ò kí ń ṣe àwọn tí wọ́n rò wípé àwọn èèyàn tòun ni. Ta ló sọ ìdí mímọ̀? Ṣe rí olórí Miyetti Allah yìí tí ó ń jẹ́ Sheikh Fulani of Oyo State, bẹ́ẹ̀ ni, tí gbogbo wọn mọ̀ sí Alhaji Yakubu Bello, bẹ́ẹ̀ ni ó ti complain o. Ó ní ṣe rí àwọn èèyàn àwọn tẹ́ ẹ detain, tẹ́ ẹ kó for violation of anti-grazing law in the state. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n kó yìí, wọ́n ní wọn ò mú ẹ̀sùn tó kó wọn fún wọn. Wọ́n ní wọn ò kì í ṣe ẹ̀sùn tó kó wọn fún yẹn, wọ́n ní kò kì í ṣe ẹ̀sùn pé wọ́n wà innocent. Hey, innocent lẹ́tẹ̀nu Fúlàní. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ti pa wá tán, wọn ò ní wà innocent o, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá yẹ pé pa wá tán, wọn ò ní wà innocent. Ẹ máa gbọ́ o, nígbà tí Alhaji Bello àti liaison officer of the association, ìyẹn Adam Abdulkarim, nígbà tí wọ́n sọ wípé ṣe ráwọn tí wọ́n mú yìí, wọ́n ní ọ̀nà tí ò tọ́ ni òfin orílẹ̀-èdè fi mú wọn, ìyẹn State Rules of Law Enforcement Agency. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni òfin yẹn, wọ́n lọ́nà tí ò tọ́ ló fi gbà mú wọn. Kódà pẹ̀lú bó tún ṣe gba ọ̀nà tí ò tọ́ tí wọ́n tún fi mú wọn tó, níṣẹ́ lọ gbá wọn mọ́ remand. Bẹ́ẹ̀ ni, ó ń pẹ́ jù, ó ń dọṣẹ́. Níṣẹ́ lọ gbá wọn, wọ́n gbá gbogbo wọn mọ́ remand. Wọ́n ní they were taken to remand in prison without listening to them. Gbogbo wa jọ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé Fúlàní èsèèyàn. Bẹ́ẹ̀ ni, gbogbo wa jọ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Fúlàní wọ́n èsèèyàn. Ó wá jáde sí wọn, wá sọ wípé àwọn èèyàn òun tó mú wípé wọn ò kí ń ṣe ọ̀daràn, pé wọn ò kí ń pààyàn. Ó ní our member who were arrested were innocent. Ẹ má ó ṣe jẹ́ pé Fúlàní irọ́ ṣe báyé yín jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí àwọn èèyàn yín wá tọ́pa àwọn èèyàn àwọn Uromi ní ìpínlẹ̀ Èdó, kí lẹ sọ? Ẹ máa yí ọ̀rọ̀ náà ni. Níṣẹ́ lẹ bọ́ta lẹ sọ pé ẹ ọ́n tà ní wọn, wípé wọn ò kí ń ṣe é. Sórí ìgbà tẹ́ ẹ bá run gbogbo wa tán lù kẹ́ ẹ tó jáde sọ pé ẹ̀yin lẹ̀ ń ṣe é. Ṣùgbọ́n tí àwọn ìlú bá wá gbé ìgbésẹ̀ akin tàbí ìgbésẹ̀ tó jẹ́ pé ó hit, ìgbà yẹn ló máa bọ́ta, ló máa wá justice orí ibú, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà yẹn ló máa dàbí pé bóyá wọ́n ìjọba Nàìjíríà ó lọ wá agbára fún wọn. Wọn ò dẹ̀ nímọ̀ pé àwọn gangan ni ẹranko.
Ẹ̀yin náà gbọ́n tẹ́lẹ̀ ń sọ́nsìn, ó ní wọn ò ṣe nǹkan tó ṣe tí gbogbo wa náà dẹ̀ mọ̀ pé ẹ́ Fúlàní Fúlàní kò sọ́mọ́ rí lára wọn. Ẹ wo, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní ee so ìsínlẹ̀ ní ilé wa sọ pé wọn ò ṣe nǹkan tó ṣe, ṣùgbọ́n àwọn èèyàn wa èyí tí wọ́n ń pa ń kọ́. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa tí wọ́n ń pa ní Kwara State, nílẹ̀ Yorùbá náà, ọwọ́ wa tẹ àwọn kan, ẹ wá ń sọ pé nǹkan yẹn wọn ò ṣe. À ẹ́ wọ́n á pa wọ́n náà, torí tó bá pa wọ́n náà, ẹ̀ àwa náà wá sọ pé nǹkan táwa náà ṣe yẹn náà, àwa náà ò mọ̀ọ́mọ̀ láti ṣe é. Bẹ́ẹ̀ ni agbésùmọ̀mí everywhere, ẹ ò sọ sí yẹn, àbí ṣé wọ́n rò bóyá a ò ríran ni, àbọ̀ rò bóyá a ò mọ bó ṣe ń lọ? Bẹ́ẹ̀ ni ó di ìgbà tẹ́ ẹ bá tó sòótọ́ káwa gan tó dáwọ́. Ṣẹ́rí ara tá a sọ pé ká máa jẹ́ kí ètò ààbò wa dúró nìyẹn o. Ṣẹ́rí sí pé ìgbà tètò ààbò ti ń dúró, pìtìpìtì ti ń dé bá wọn. Bẹ́ẹ̀ ni pìtìpìtì ó ti ń dé bá wọn. Ṣẹlẹ̀ imagine, àbí tó bá jẹ́ pé ọmọ Yorùbá àbí ọmọ Ìgbò kan ló lọ protest ní Sokoto tàbí Zamfara, àbí ńgbà tẹ́ ń pa àwọn Kìrìsìtẹ́nì wa ní ìpínlẹ̀ ẹ̀bẹ̀, tó bá jẹ́ ọmọ Yorùbá ló ń protest, ṣé ẹ máa dáhùn? Ẹ tún wá fẹ́ wá ṣe bàbá ìfẹ́ fẹ́ protest lórílẹ̀ wa. Ẹ wò ó, kà á dáa fún wọn. Gbogbo ẹ̀yin àjèjì Fúlàní tó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń balẹ̀ wa jẹ́, ẹ̀yin lẹ́ ò fẹ́ kí àlàáfíà dé balẹ̀ Yorùbá, ẹ̀yin náà rí fojú koorun, nítorí wípé àwa náà ò ní gbà fún yín, a máa lé yín, ẹsẹ̀ yín ò ní balẹ̀ títí títí kankan ni yóò fi tẹ́gùn yóò fi ní ṣẹ́yọ nílẹ̀ Yorùbá mọ́. A ò ní dẹ̀yìn lẹ́yìn ọmọ Yorùbá. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣe eléyìí ná, ẹ má fi wọ́n lẹ̀ o, ẹ má fi wọ́n lẹ̀, nítorí bó ṣe ṣe ní Uromi nìyẹn. Tó bá yá, wọn máa sọ pé kì í ṣe àwọn, kì í ṣe àwọn, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n succeed, wọ́n tún ṣiṣẹ́ láabi, wọn ò ní sọ pé kì í ṣe àwọn. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Nísìnyí àwọn náà lè mọ̀ pé òfin wà, àbí? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣe bọ́ ti sọ pé anti-grazing ìgbé kó stop ẹ̀, anti-grazing law, ṣọ́ sọ pé wọn understand ẹ̀. Ẹ wo ìjìyà tó bá tọ́ sí ni kó ṣe fún wọn. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá láò ní délé ńkọ́, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.